Tó ẹ afáwa tí wọ́n ṣe wá sí yẹn, inú mi dùn kí tó kíní.
Tó bá jẹ́ pé àṣà àti ṣe ilẹ̀ Lárúbáwá ní Islam, kí ló dé tí wọ́n ń bá nẹ́bí ìjà ńjọ́ tó gbèdé? Common sense ni níta ṣe nílùú wa. Ẹnìkan wá dé, olóhùn ṣe sáàbà àjà ni. Ó ní wọ́n ti ń sin Allah kí Islam ò tó dé. Ó dá ẹja ọ̀nà aláyẹ̀ bẹ́ẹ̀. Àwọn òun ní sin Allah kí Islam ò tó dé.
Kí tó kíní yẹn jó ms bàbá ó ṣàtúwá irọ́ kan tó fẹ́ tún pa.
When the apostle openly displayed Islam as Allah ordered him, nígbà tí Muhammadu ṣàfihàn Islam bí Allah ṣe pa á láṣẹ, his people did not withdraw or turn against him. Àwọn èèyàn ò bá jà, wọn ò lòdì sí. So far as I have heard, until he spoke disparagingly of their gods. Kò sí nǹkan tó bá Muhammadu jà àgbà tí Muhammadu bẹ̀rẹ̀ sí bu ẹnu àtẹ́ lu nǹkan tí wọ́n ń ṣe ní orí ilẹ̀ yẹn, nígbà ẹ wọlé ẹ̀wọ̀n kan tẹ́lẹ̀ ń ṣe gẹ́lẹ́ bí àwọn mùsùlùmí náà.
Ṣe rí bọ̀bọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ tó máa fi fẹ́fọ́ ẹ̀ ló ń sọ. Ẹ jẹ́ kí n ka ohun tó sọ yẹn. Before the prophet spoke against the traditional deities, his people in Mecca accept Islam in large number. They did not object when the first proclaimed his message. Ẹ máa gbọ́ o. Wọ́n ní nígbà tí ànábì bẹ̀rẹ̀ sí ní sọ pé Islam lọ́nà o, ẹ̀sìn àlàáfíà ni o, wọ́n ní gbogbo èèyàn pátá ni wọ́n accept ànábì. Wọ́n accept ànábì pé pẹ̀lú bó ṣe sọ yìí o, pé Ọlọ́run ẹyọ kan ṣoṣo ló wà o, kò pé méjì o, kò lórogún o, kò bímọ, ẹnìkan ò bí o, pé gbogbo èèyàn pátá ni wọ́n accept Islam. Nígbà tí ànábì wá bẹ̀rẹ̀ sí ní sọ pé gbogbo òòṣà tẹ́ ń sìn yìí kọ́ lọ Ọlọ́run tóun ń sọ o, àwọn òòṣà à ń tapolé lórí, à ń ṣe lè kọ́ ní Ọlọ́run tóun ń sọ o. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bànà bíi jàǹgbànà pé ó ṣe máa gbélé wa irọ́ o, ò lè ní pé ká máa sin ẹni tí a rí, ẹni tá a rí la gbọ́dọ̀ máa sìn, oyin táwọn kó jọ lọ́wọ́ gbọ́dọ̀ máa sìn. Irú ẹ̀ ló ń ṣe Musiliu tó pe rẹ̀ lẹ́mẹ̀sì bàbá yìí. Ó ti yé.
Muhammadu, kí lorúkọ ẹ̀? Abdullah, ẹrú Allah. Tó bá jẹ́ pé wọn ò tí ì máa sin Allah ni, wọn ò ní máa sọ àwọn ọmọ wọn ní orúkọ àwọn ṣìgìdì tí wọ́n ń sìn. Gbogbo ṣìgìdì tí wọ́n ń sìn ni wọ́n máa fi ń sọ àwọn ọmọ ọkùnrin wọn.
Yẹn nínú tó tún sọ ni pé Allah yẹn pé ó ti wà tẹ́lẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ ọmọ wọn pé ó ní bẹ́ẹ̀ náà ṣe ń pe Abdullah, Abdul kínní kan now. Ẹ kàn bá mi bí léèrè pé nílẹ̀ Yorùbá wọ́n máa ń sọ ọmọ ní wọ́n máa nígbà náà wọ́n á ní Ṣàngódèyí, Ifáyẹmí. Likewise, níbi tó ti sọ Ifáyẹmí yẹn náà, wọ́n ó tún wá sọ pé Olúwa ṣeun, Olúwa tóbi lọ́ba, Olúwa gbé mi ga. Wá bira rẹ léèrè, gbogbo orúkọ tí wọ́n ń sọ yẹn, tí wọ́n pe Olúwa yẹn, tí wọ́n pe mọ́ orúkọ yẹn, ṣé òòṣà ni Olúwa tí wọ́n sọ yẹn? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ṣé wá rí, ó wá sọ̀rọ̀ pé ẹ Allah tí wọ́n ń sọ yẹn, ṣìgìdì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah ah, ṣé Lárúbáwá ó dẹ̀ gbọ́ Lárúbáwá náà, ó dẹ̀ lọ lé kéwù náà, báwo ló ṣe máa wá sọ wípé ṣìgìdì ni Allah? Ah ah, ṣé ó tiẹ̀ sáǹ létí? Tí wọ́n bá sọ wípé Allah, kí ni tí wọ́n ń pè ní Allah? Ẹ jẹ́ a gbọ́. Allah is the Arabic word for God. Mm-mm. Allah is the Arabic word for God. A Muslim to refer to the one supreme and singular creator. Ẹ gbọ́, ṣé tó bá yá sí pé òòṣà ni, ṣé wọ́n máa refer ẹ̀ sí wípé ẹnìkan ṣoṣo ni o, supreme, ẹni tó lágbára, creator, ẹni tó ń dá èèyàn? Arabic ni Allah. Musiliu, Arabic ni Allah. Ìwọ náà mọ̀ owó tó àbòsí tó fẹ́ ṣe ni. Tó bá sọ pé Allah kò yàtọ̀ sí Olódùmarè tá à ń wí nílẹ̀ Yorùbá. Òkè ní ìsìnká bá sọ pé Olódùmarè ilẹ̀ Yorùbá yẹn o, tá a máa ń pè pé Olódùmarè o, ṣé Olódùmarè tá à ń sọ yẹn, ṣé òòṣà ni? Òkè bí mo ṣe jẹ́ mùsùlùmí ní ìsìn tí mo ní Olódùmarè, ṣé òòṣà ni? Òòṣà kọ́. Èdè tiwa tá a fi ń pe ẹni tó dá sánmọ̀ àtilẹ̀, òun ni Olódùmarè nílẹ̀ Yorùbá. Likewise, ilẹ̀ Lárúbáwá, Allah tí wọ́n ń sọ, Allah ẹ̀yàn kan ṣoṣo. Tó bá já sí pé òòṣà ló ń jẹ́ Allah ni, wọ́n ò ní sọ pé wọ́n tún ní àwọn òòṣà míì.
Gẹ́gẹ́ bó ṣe sọ pé wọ́n ní àwọn Hausa, wọ́n wàá rí pé tó bá fẹ́ sọ pé Allah yẹn, ìwọ fúnra rẹ̀ máa ń nawọ́ sókè báyìí.
La ilaha illallah, yàtọ̀ sí kọ́kọ́ máa pariwo la ilaha illallah, la ilaha illallah.
Torí ìwọ náà mọ̀ yìí pé oneness God ló ń jẹ́ Allah. So tí wọ́n bá sọ pé Allah, ìtumọ̀ ẹ̀ kò ní ìtumọ̀ míì ju wípé Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo lọ, kò túmọ̀ sí pé òrìṣà ló ń jẹ́ Allah. Nínú Islam tiwa, gbogbo ẹni tó bá ti gba Islam, tó bá ti ní Islam, Allah táwa ń sọ, ìtumọ̀ ẹ̀ ni wípé ọba ẹyọ kan ṣoṣo, ọba tí ò lórogún, tí ò bímọ, tẹ́nìkan ò bí, tá a lè rí. Irin tá a lọ kó jọ lọ́jà, èkùrọ́ tá a kó jọ lọ́jà tá à ń pè lọ́lọ́run, irú tiẹ̀ tó ní kó padà sílé, tíyàwó àtọmọ tiẹ̀ kẹ̀rẹ́ tí wọ́n sì ń kírun. Wá kó ti Quran 2 verse 62. MS bàbá, àwọn bàbá wa kọjá arú tiẹ̀ tí o ní kán máa wá, kán máa bẹ́ẹ̀ ṣe competition. Gbogbo mùsùlùmí tó bá ń bá rú ẹ̀ ṣe competition kò níṣẹ́ ní nídìí competition kankan tá a fẹ́ bẹ́ẹ̀ ṣe máa wá gbọ́. Ọlọ́run ọba ń pe, ó ń pe àwọn kan ṣàkíyèsí ni pé iná lẹ́dínà àmọ̀nú, àwọn tí wọ́n gbàgbọ́ lódodo, wà lẹ́dínà àdúhù, àti àwọn yẹ̀wúdí, wà nọ̀sọ́ọ̀rọ̀, àti àwọn nọ̀sọ́rọ̀, wà sọ̀bìyìnà mọ́ni àmọ̀nà bíláì, tí wọ́n wá ṣe kí ni o, tí wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run. Máa gbọ́, tí wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run o, ẹyọ kan ṣoṣo, Allah Olódùmarè Olúwa tó jẹ́ ẹyọ kan ṣoṣo ni, tí wọ́n gbàgbọ́ nínú wọn, wàlíyá ọmọ ilé àkhírà, tí wọ́n dẹ̀ gbà pé ọjọ́ kẹyìn ń bẹ o. Ṣó mọ̀ pé irú wọ gbogbo orú sẹ́ẹ̀tì yìí, ẹ gbà pọ́jọ́ kẹyìn ń bẹ, ló ṣe já sí pé ìwàkiwà kún ọwọ́ yín. Ẹ lè bá ti èèyàn jẹ́, ẹ fèèyàn ṣoògùn owó, ẹ lùyàn jìbìtì, torí ẹ gbà pọ́jọ́ kẹyìn ń bẹ. Lọ́lọ́wọ́n bá ṣe ń là á wípé ó máa wà nínú àwọn Yẹ̀wúdí, á wà nínú àwọn Nọ̀sọ́rọ́, ó máa wà nínú àwọn sọ́ọ̀bìyìn, tó já sí wípé kí ni o, wọ́n máa gbà pé kò sọ́lọ́wọ́n ọba mi yàtọ̀ sí ọba ẹyọ kan ṣoṣo tí ń ṣe Allah. Kì í ṣe òrìṣà rárá, kì í ṣe òòṣà. Já sí pé òrìṣà ni Allah ni. Ìran Kùrẹ́ṣì wọn ò ní bá ànábì jà nígbà tánábì dé pé Allah tó yẹ kẹ́ ẹ sìn kọ́ leléyìí o, ẹni tí wọ́n ń pè lọ́lọ́run pé Ọlọ́run kọ́ leléyìí o, Ọlọ́run ọba ò ní kú, àní fọwọ́ wa kó Ọlọ́run ọba jọ ká la fẹ́ máa sìn. Òun nìkan náà la gbọ́dọ̀ gbójúlé, la gbọ́dọ̀ gbọ́kànlé, òun nìkan náà la dẹ̀ gbọ́dọ̀ máa tẹ̀lé. Ó ti yé tó o wá gbàgbọ́ gbà ọjọ́ kẹyìn bẹ́ẹ̀ o. Ọlọ́run ọba ní wàá mi lu sọ́ọ̀lẹ̀ ha. Ṣé tó bá já sí pé irú Ọlọ́run ọba tiyín ni, ṣọlọ́run ọba tún máa sọ pé tó tún wá ń ṣiṣẹ́ dáadáa, ló fi máa mọ̀ pé Islam ọ̀sìn ní pé wàá mi lu sọ́ọ̀lẹ̀ ha, tó wá ń ṣiṣẹ́ eré, tó ń ṣe kí ni o, tó ń ṣiṣẹ́ eré, fálámù ajírun inda rọ́bìhìm, dájúdájú gbogbo àwọn yìí o, ajírun inda rọ́bìhìm, wọ́n ti ní ẹ̀san tó dá lọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Ẹ̀san rere, ẹ̀san oríire, wọ́n ti ní ní ọ̀dọ̀ Ọlọ́run ọba wọn. Ọba wo ni? Allah ẹyọ kan ṣoṣo. Ẹni tó gbà pé Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo ni, tí ò sọ pé Ọlọ́run ọba pé méjì. Wàlà khawfun aleihim, irú wọn, wọn ò ní í páyà. Orí pé gba àtijọ́ tó ti ń hùwà wèrè ẹ, ṣé orí kí mùsùlùmí bẹ̀rù ẹ? Á bẹ̀rù ẹ, torí àmọ́ pé o ò tó nǹkan kan. Oúnjẹ ló fẹ́ jẹ, ìwọ náà sì mọ̀ fúnra rẹ wípé ìyàwó àtọmọ rẹ mùsùlùmí ni wọ́n. Ó mọ̀ náà, kí ló dé tó ń parọ́ fáyé? Wàlà hum yasanu, Ọlọ́run ọba ní gbogbo orú wọn o, àti yẹ̀wúdí ni o, àti nọ̀sọ́rá ni o, àtàwọn sọ̀bìyìn, àwọn Ọlọ́run ọba ní gbogbo orú wọn o, tán bá gbà pé Ọlọ́run ọba ń bẹ o, tán sì gbà pé ọjọ́ kẹyìn ń bẹ o, tí wọ́n sì ń ṣiṣẹ́ dáadáa, wọ́n ní ẹ̀san tó dáa wà lọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Ẹ̀san wo wá ni? Ẹ̀san yẹn náà ni pé wàlà khawfun alayhim wala hum yahzanun. Òun náà ni wípé wọn ò ní wàlà khawfun alayhim, ìbẹ̀rù kan ò ní tọ́ sí wọn. Gbogbo orú challenges yòówù kẹ́ lè máa gbé wá bá wọn, kò ní freak wọn. Wala hum yahzanun. Ọlọ́run ọba ní gbogbo orú wọn, wọn ò ní ìbànújẹ́. Ló ṣe já sí pé gbogbo ohun tó ń ṣe kò lè dùn wá. A ti mọ̀ pé bọ́wọn kan ṣe gbógun tànábì ńgbà náà nìyẹn. Ìwọ yìí ò sì tó gbógun ti Islam, àfi tó o bá fẹ́ gbógun ti ra ẹ.
Ìtàn omi Zemzem, Bàbá tó bí bàbá Muhammadu tó jẹ́ Abdulmutalib, òun ló gbẹ́, òun àti ọmọ ẹ̀ Al-Harith.
Abu Mutalib àtọmọ rẹ̀ ni wọ́n gbẹ́ kànga tómi sẹ́msẹ́m fi ń yọ. Omi sẹ́msẹ́m, báwo ló ṣe? According to story tá a gbọ́, tá a dẹ̀ rí kà, tí ó sì sí ẹ̀dá kan tó lè sọ pé kò rí bẹ́ẹ̀. Nígbà tí Ájára tí í ṣe ìyàwó Ànábì Ibrahim alayhi salatu wa salam, tí ọkọ rẹ̀ fi sí desert, tí òǹgbẹ wá ń gbẹ ọmọ rẹ̀ Ismail tó wá ń sunkún, tí Ájára wá ń sáré kiri tó ń gbé bó lòun ti fẹ́ rómi fún ọmọ òun, lọ́mọ yẹn ń fi ẹsẹ̀ ọsẹ̀ gìgírísẹ̀ báyìí ló fi ń nulẹ̀ mọ̀ kọ́mọ máa ké kó máa ṣe kó máa lomi fi tú jáde ní abẹ́ ẹsẹ̀ ọmọ yẹn. Nígbà náà omi yẹn lòun àtọmọ ẹ̀ padà rí mu. Now, báwo ló ṣe wá kan Abu Talib nígbà tí century ti lọ, century àìmọye century ti lọ? Òun ni Abu Talib àti Al-Haris tó ń ṣe ọmọ ẹ̀, wọ́n sọ pé ó lálàá. Àwọn kan sọ pé ilẹ̀ yẹn, omi díẹ̀díẹ̀, omi ń sun díẹ̀ ń bẹ̀. Tẹ́ bá sì wo ìlú Mẹ́kà, desert area ni. Abu Talib àtọmọ rẹ̀ wá gbẹ́, wọ́n wá padà gbẹ́ ibẹ̀ yẹn ní déédéé ibi tí Ismail tó ti fi ẹsẹ̀ jinlẹ̀ tómi ti jáde. Wọ́n wá padà discover pé omi yẹn leléyìí tí ń ṣe omi Zemzem. Wọ́n padà discover omi yẹn ni, kì í ṣe pé wọn náà gbẹ́ kànga. Máa gbọ́, Abu Talib àti ọmọ rẹ̀ padà discover omi yẹn ni, kì í ṣe pé wọ́n gbẹ́ kànga omi jáde. Kò rí bẹ́ẹ̀ rárá. Lọ tún sórí ẹ̀ka láṣẹ sọ pé bá máa jẹ ogún kógún, ìtànkítàn ní máa ń pa. Ó ti yé. Gbogbo tó ń sọ lórí social media, irọ́ burúkú ni, irọ́. Ó dáa nígbà tó tẹ̀ sọ pé ẹ Islam ò ń ṣọ̀nà, kí ni ká ṣe gangan? Ẹbí léèrè tó bá máa sọ ẹ lọ ṣe ohun tó bá ń ṣe nínú ilé bíi ti kí ni? Ṣé kí n lọ kórin jọ àbí kí n lọ kókúta jọ? Ṣé kí n fọwọ́ ara mi kókúta jọ kí n máa, àbí kí n sin Ọlọ́run ọba tí mi ò rí, Allah tí mi ò rí? Lọ ń gbé ère kan jáde tẹ́ ẹ ní ère yẹn. Ọlọ́run tí gbogbo mùsùlùmí ń sìn kì í ṣe Ọlọ́run tá a lè rí o. Allah téèyàn kan ò ní rí, bímọ ẹnìkan ò bí, ló ṣe sọ pé kul huwallahu ahadun, sọ pé èmi Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo ni o. Allahu sọmọdù, ọba àjírònú kan ni èmi Ọlọ́run. Lamiyẹ́lìdì, ọba tí òbí mọ, wàlámù yóò la tẹ́nì kò bí, wàlámù yẹkùn lọ òkú fún wa ní kò sí. O ò lè, èèyàn kan kò lè sọ pé bọ́lọ̀ wọn ọba yẹn ti rí rè. O ò lè sọ pé bọ́lọ̀ wọn bá ti rí rè. So Ọlọ́run tẹ̀yìn ń gbé kiri, òòṣà tẹ̀yìn ń sìn ni. Mùsùlùmí, ìtumọ̀ Allah tiwa òun ni wípé oneness God, ọba ẹyọ kan ṣoṣo, kò lórogún, kò lọ́bà kan, kò bímọ, ẹnìkan ò bí. Sórí Abdultalib Abdullahi tó ń sọ ńgbà kan bíi like Olúwa tóbi lọ́ba, Olúwa gbémiga tá à ń sọ nílẹ̀ Yorùbá nígbà tẹ́sí ò tẹ̀ tí ì dé rárá, táwọn èèyàn kan sì gbà pé Olódùmarè ń bẹ, Ọlọ́run ọba ń bẹ, òòṣà wà lọ́tọ̀, Ọlọ́run ọba wà lọ́tọ̀. Ọlọ́run ọba tó wà lọ́tọ̀ òun ni àwọn Yorùbá ń pè lólódùmarè. Òòṣà tẹ́ ẹ ní lọ́tọ̀ lẹ́ ń pè lóògùn, Ọya, Ṣàngó, Ọbàtálá, ìyẹn wà lọ́tọ̀. Olódùmarè wà lọ́tọ̀ tí gbogbo ilẹ̀ Yorùbá pátá gbà pé Olódùmarè wà lọ́tọ̀. Kò sẹ́dá kan láyé tí ó gbà pé ẹnìkan wà tó ń kírètì sánmọ̀ àti ilẹ̀. Ẹni yẹn òun làwa ń pè ní Allah, ni àwọn onígbàgbọ́ ń pè ní Ọlọ́run. Dẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe, ni àwọn oníṣẹ̀ṣe gbà pé Olódùmarè. Ṣẹ́rẹ́yìn aláṣìṣe yìí, ẹ̀yin ò ní nǹkan kan lọ́pọlọ ju pé kẹ́ ẹ máa ba nǹkan jẹ́ lọ. Tán bá ṣọ́ yín dáadáa, ẹ̀yin gangan ni ẹ wà nídìí Boko Haram. Ọlọ́run ò ní dójú àdúrà tiwa, Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Ms Baba, Allah tiwa ẹyọ kan ṣoṣo ni, invisible Allah, ẹni tí ò ṣe é rí ni, ó yàtọ̀ sógun, Ṣàngó, Ọya. Ni mo ṣe ń sọ fún ẹ wípé Allah tiwa tóbi ju gbogbo nǹkan lọ. Ó wá rí Ṣàngó, Ọya, Ọ̀ṣun, Òṣogbo, gbogbo jákujàku tẹ̀ ń ṣe yẹn, paracetamol ₦1 ó lágbára ju gbogbo wọn lọ. Wàláhí tàláhí sùmọ́bìlà. Ọlọ́run ní dójú àdúrà tiwa. Sàlámù alaykum.